Ṣeré láyé mi. Èmi ò rírú Ọlọ́run tó ń ṣe mí lóore. Má má dáwọ́ dúró, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Orí mo mú wáyé, bá mi ṣe lórí ọlá. Kémi má kagbá kò láyé, orí mi gbèjà mi jà o.
Orúkọ tèmi ni Queen Ayọ̀túndé Kòfowórọlá Balógun. Mo jẹ́ lákọ̀ọ́kọ́ ná, mo jẹ́ ìyá àwọn ọmọ àti ìyá ìyá àwọn ọmọ, èyí tó òyìnbó ń pè ní grandmother, grandma. Ah, òṣèré olórin òun ni èmi jẹ́. Juju music òun lèmi yàn ní ààyò, nítorí pé ó jẹ́ nǹkan tí èmi máa ń gbọ́ láti kékeré tí mo dẹ̀ fẹ́ràn dáadáa, tó máa ń dùn mọ́ mi. Nígbà tó dẹ̀ ṣe díẹ̀, èmi náà dẹ̀ wò pé, ah, iṣẹ́ yìí, ìtàn pọ̀ lórí bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ yẹn o, ṣùgbọ́n bóyá ká ṣì fílẹ̀ náà kí n dáhùn ìbéèrè mi.
Orí 4 ẹsẹ̀ 4 òun ló fi yé wa pé. Ẹ máa yọ̀ nígbà gbogbo. Mo sì tún wí, ẹ máa yọ̀. Àwa sì yọ̀ níwájú rẹ̀. Ayọ̀ wa ò ní bàjẹ́ o.
Mo jẹ́ ìkẹta nínú ọmọ méje tí ìyá àti bàbá mi bí. Ṣùgbọ́n nínú gbogbo wa pátápátá, èmi nìkan ni mò ń ṣiṣẹ́ orin yẹn o. Bó ti ẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó kù náà wọ́n ń kọrin bí ẹyẹ ni. Ṣùgbọ́n èmi nìkan lèmi fi ṣe bí iṣẹ́, ni mo mú bí iṣẹ́ tí olóyìnbo ń pè ní profession. Mi ì dẹ̀ dédé bẹ̀rẹ̀ náà. Kì í ṣe pé bóyá mo jókòó níbì kan mo wá rò pé, ah, iṣẹ́ wo ló tún kù báyìí o? Orin ni mo fẹ́. Rárá, kò rí bẹ́ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo jẹ́ secretary ní ilé iṣẹ́ tó jẹ́ ilé ìwòsàn. Èmi ni secretary to the medical director. Nígbà tí mo kúrò níbẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tajà. Mo ṣí shop, mo ń ta aṣọ, mo ń ta bàtà. Mo ṣà ń ṣe àwọn káràkátà bẹ́ẹ̀ yẹn. Ah, ọdún tá à ń sọ yìí ti pẹ́ gidi gan. Mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú àwọn ilé iṣẹ́ tí mò ń sọ yìí ní 1980 ni mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní hospital. Mo dẹ̀ ṣe bí 13 years síbẹ̀ kí n tó kúrò bẹ́ẹ̀, kí n tó sọ wípé mo fẹ́ máa ta ọjà. Ṣùgbọ́n ní kété tí mo bẹ̀rẹ̀ sí ní ta ọjà yẹn ni ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé òun ló sọ mí di olórin jùjú lénìí. Ìṣẹ̀lẹ̀ yẹn ni pé bàbá ọ̀rẹ́ mi ló ṣaláìsí. Lọ̀rẹ́ mi bá ní, "Ah, ìwọ yìí wà kàn máa tẹ̀lé church káàkiri, ká dẹ̀ sọ pé o lè wá ṣe eré fún wa báyìí ni o. Pé number one, wà save wa ní owó." Èmi náà wá wò pé, ah, ṣe anything for my friend. Ohun tí èèyàn bá lè ṣe fún ọ̀rẹ́ kó ṣe. Bí mo ṣe lọ nìyẹn o. Èmi náà bá bẹ́ bọ́ síwájú ni mo dẹ̀ ń kọrin ni mò ń ṣe. Ah, lèrò bá pélé mi lórí, kódà àwọn aráàlú torí Ìjerò Èkìtì ni kì í tí ẹ ṣe Èkó yìí. Láwọn èrò bá pélé mi lórí, làwọn tó wá sí party gan ní, "Ah ah, eléyìí máa tún yàtọ̀ kẹ́." Wọ́n á béèrè lọ́wọ́ mi pé, "Ẹ fún wa ní káàdì yín ká lè máa pè yín léré." Mo ní, "Ah, mi kì í ṣe eléré." Ìkan lára àwọn ọmọ tajọ lórí ní, "Ẹ má sọ bẹ́ẹ̀ fún wọn jàre." Mo dẹ̀ ní tẹlifóònù ẹ̀rọ èyí tí kì í ṣe alágbèéká ò tí ì wáyé nígbà yẹn, landline. Mo wá kọ fún wọn pé okay o, tẹ bá fẹ́ pè mí. Ó tó bí oṣù 6 lẹ́yìn yẹn, lèèyàn kan bá kàn dédé pè mí, "Ah, ọmọ wa fẹ́ ṣe ìyàwó, a fẹ́ kẹ́ wá lùlù fún wa ni." Ah, bá ní kò burú. Láti bẹ́ẹ̀ lọ, ló dẹ̀ jẹ́ pé àwọn èèyàn pàtàkì pàtàkì wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí pé kí n wá ṣeré fún àwọn. Èmi náà wá wò pé, ah ah, àti ẹ̀ mọ̀ pé kíní yìí bó ṣe ń lọ rè, ah, eléyìí máa tún dùn yàtọ̀ o. Ìyẹn lèmi náà bá kúkú farabalẹ̀ pé, ah, ó dàbí ẹni pé iṣẹ́ yìí ni màá ṣe.
Rẹ̀ ọba tó ṣìkẹ́ wa. Nínú ohun gbogbo ká máa dúpẹ́. Bá ṣe ń yọ̀, a ó sì máa bèrè sí i. Óyá óyá ó ká fi jóyin Jésù lógo. Májò máyọ̀ mo mọ̀rẹ́ o, máa fi látọ̀rí ìsọ̀rẹ́ o.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ó ti pọ̀ rẹpẹtẹ. Ṣé Kaduna la fẹ́ sọ ni? Àbí Minna, àbí Abuja, Èkìtì kò lóǹkà, Ìjẹ̀bú mi ṣe ìyẹn tí ẹ ti, ó tiẹ̀ ti dàrú mọ́ mi lójú pátápátá. Ṣé Ìbàdàn ni mo fẹ́ sọ ni? Ṣé Àkúrẹ́ ni mo fẹ́ sọ ni? Ṣé Iléṣà ni mo fẹ́ sọ ni? Mi kódà títí lọ dé ìlú òyìnbó, nínú káwọn èèyàn fẹ́ ṣe ìyàwó kan ṣáà ní dandan dandan àfi kí n ṣáà wá, kó jẹ́ èmi ni màá ṣeré fáwọn nílùú òyìnbó. Àbí Amẹ́ríkà ni mo fẹ́ sọ ni? Mo tiẹ̀ tún ti lọ on concert tour lọ sí ìlú Amẹ́ríkà ní ìgbà bíi mẹ́ta. Eléyìí tí mò ń sọ yìí, á ti tó bí ọdún, ó ti tó bí 9 years. Tó jẹ́ pé bí ọdún 2 ni mo fi ń lọ léraléra kó tó di pé àwọn ẹlòmíì tán bá tún wá ní nǹkan ṣe bí wọ́n fẹ́ ṣọjọ́ ìbí, wọ́n á tún pè mí pé wọ́n á gbé mi wá láti Nàìjíríà wá yìí lọ sí ìlú Amẹ́ríkà.
Ẹ̀dá mi, ọ̀rẹ́ mi, bàbá mi, olówó orí mi o. Orí o, orí mi o.
Ọ̀nà tí Ọlọ́run gbà fi yà mí lẹ́nu lórí iṣẹ́ yìí, ó pọ̀ gidi gan. Pàápàá jùlọ nǹkan téèyàn ò lérò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dẹ̀ wá rí pé, ah ah, kíní ó má dàbí ẹni pé ojú ọ̀nà ni. Mi torí tí mo bá sọ pé mo rò ó tì tẹ́lẹ̀, á jẹ́ mo fi ń parọ́ ni. Ṣùgbọ́n ó kàn bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹ̀ náà kàn ń wọlé lọ́tùn, ó ń wọlé lósì, eléyìí á pè mí, á ní, "Ah, èmi lòún fẹ́." Tọ̀hún á ní, á ní òun lòún fẹ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run ńlá ni, ìfẹ́ Ọlọ́run ni. Kì í ṣe pé bóyá èmi náà ni mo dáa jù tàbí ni mo mọ orin kọ jù, ṣùgbọ́n mo gbàgbọ́ nínú kinní kan pé tí èèyàn bá ti rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ ńlá ni. Iṣẹ́ yìí, iṣẹ́ tí èèyàn fi rán ọmọ lọ sílé ìwé, tó fi kọ́lé, tó fi ṣe nǹkan rere gbogbo, iṣẹ́ tó dáa gidi ni. Iṣẹ́ tó dáa tí èèyàn tiẹ̀ tún lè fi lé ọmọ lọ́wọ́ ni. Ṣùgbọ́n nǹkan tó wá wà ń bẹ̀rẹ̀, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́, gbogbo ohun tí èèyàn bá máa ṣe láyé, kí èèyàn kọ́kọ́ jẹ́ kọ́mọ yẹn kó ka ìwé náà. Nítorí pé nígbà tó bá kàwé, ìgbà yẹn ló máa mọ̀ bí èèyàn ṣe ń gbẹ́sẹ̀ láàárín àwùjọ. Ìgbà yẹn ló máa mọ̀ bí èèyàn ṣe ń hùwà láàárín àwùjọ. Ìgbà yẹn ló máa mọ ọ̀rọ̀ tó yẹ kó sọ àti ọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ó máa mọ what they call public relation. You'll be able to relate with people in a rightful way tí kò ní jẹ́ kí wọ́n máa ní, "Ah, kí leléyìí tí orúkọ ń lanu, ó kàn ń sọ̀rọ̀ gbàgà." Education máa ń ràn yàn lọ́wọ́. You will be able to interact with other people easily. Ṣùgbọ́n tí ò bá sí education yẹn níbẹ̀, ìṣòro ni o. Èèyàn kàn máa máa tẹ̀lé bàṣubàṣu, ó máa máa sọ̀rọ̀ jàbàjàbà náà ni, ó máa máa ṣe ìṣe pé ẹni tí ò rí four corner classroom kò sí ni. Ẹni tó kàwé àti ẹni tí ò kàwé, wọn kì í sábà, wọn ń ṣe nǹkan kan náà. Nítorí náà, gbogbo bí ìbá ṣe lè rí, kí èèyàn kọ́kọ́ jẹ́ kọ́mọ yẹn ka ìwé náà kó tó ṣẹ̀ṣẹ̀ sọ wípé ó dáa, orin ló fẹ́ kọ ni, eré, bó jẹ́ eré orí ìtàgé náà ló fẹ́ ṣe ni, ó gbọ́dọ̀ kàwé kó lè ní àǹfààní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn gidi láàárín àwùjọ.
Orí o, orí mi o.
Orí ló dúró tágbọ̀n fi mú mi. Orí ló dúró tágbọ̀n fi mú mi. Ọlọ́run ọba ló ṣalátìlẹ́yìn mi. Ọlọ́run Elédùmarè ni mo bẹ̀. Ọlọ́run dákun má padà.
Mo lè sọ fún yín wípé ó ń tẹ̀síwájú gidigidi gan, torí àfàìmọye olórin náà ló tún ti dìde. Kódà ní ti jùjú wa yìí, tèmi náà tó jẹ́ pé mo jẹ́ ààrẹ fún gbogbo ẹgbẹ́ oníjùjú pátápátá, President of Association Juju Musicians of Nigeria. Mo rí ọ̀pọ̀lọpọ̀ tó ti dìde lẹ́yìn tèmi, tán dẹ̀ ń ṣe dáadáa gan ni.
Entertainment industry ní Nàìjíríà kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn rárá. Ó tẹ̀ ń dàbí ẹni pé bí ìgbà táwa fúnra ara wa tá a mọ iyì ara wa ni, ṣùgbọ́n ipò tá a kó ní àwùjọ kì í ṣe kékeré rárá. A dàbí àwòrán tí gbogbo èèyàn ń wò. Àwa là ń múnú àwọn ènìyàn dùn tá a dẹ̀ gbọ́dọ̀ bà wọ́n nínú jẹ́. Àwa là ń, ó dàbí èèyàn tó ti lọ síbi iṣẹ́, tó ti ṣiṣẹ́ Monday to Friday, tó bá dijọ́ Friday, tó jókòó síbi fàájì kan, tó ń gbọ́ orin aládùn, àbí ó wo eré aládùn, àbí ó gbọ́ bóyá àwọn tó ń máa ń dẹ́rìn pààyàn yìí náà ni comedians tí wọ́n ṣeré fún wọn, ọkàn wọn á balẹ̀. We relieve stress, we relieve stress. So ní gbogbo ọ̀nà ni a fi jẹ́ pàtàkì láàrin àwùjọ.
Hello, hello, ta ló ń pè mí náà o? Hello, hello, ta ló ń pè mí yẹn náà?
Hello, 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 ta ló pè mí náà o? Tó bá fẹ́ sọ̀rọ̀, sọ fún mi kọ́rọ̀ yẹn jẹ́ gidi. Ó dẹ̀ sọ̀rọ̀, yá fún mi kúrò lórí aago. Hello, hello,
Hello.
Hello, hello, ta ló pè mí náà o?
Ṣe rí social media tẹ rí yẹn, béèyàn bá ṣe lò ó sí ni. Tó bá lò lọ́nà tó dáa, ó ṣe ìrànlọ́wọ́ ńlá fún gbogbo òṣèré o. Ó ṣe ìrànlọ́wọ́ ńlá. Ó máa jẹ́ tí n bá kọ orin kan nínú yàrá mi nísìnyí, tí n bá fẹ́ káwọn èèyàn gbọ́, ẹsẹ̀kẹsẹ̀ mo lè má tiẹ̀ lọ sí studio ni màá ti jù sórí afẹ́fẹ́, ni màá ti fi sórí social media pé, ah, mo fẹ́ káwọn èèyàn jẹ ìgbádùn. Béèyàn bá ṣe lò ó, ó ṣe pàtàkì. Àwọn ẹlòmíì ń lò positively, àwọn ẹlòmíì ń lò negatively. A gbọ́dọ̀ define what to use, what to do on social media and what not to do. Kì í ṣe gbogbo ọ̀rọ̀, kì í ṣe gbogbo nǹkan náà lèèyàn ń gbé sórí social media. Bó ṣe ní advantages náà ló ní disadvantages, ṣùgbọ́n méjèèjì ó ní béèyàn bá ṣe lò sí.
Ọba Olúwa ni mo gbójúlé tí mo fi ń yọ̀. Ọba Olúwa ni mo fẹ̀yìntì tí mo fi ń jó.
Ohun tó bá wọn mọ́ ló máa béèrè lọ́wọ́ bàbá ẹ̀. Mo béèrè ire, owó, ọmọ, àlàáfíà, wá fi fún mi o. Àpèmọ́ra là ń pè tèmi dire.
Ṣé rí ọ̀rọ̀ ńlá òun ni ọ̀rọ̀ tí ẹ béèrè yìí, torí ká má pa irọ́, orí tútù, orí gbígbẹ, ó ṣòro kó jọ o. Ṣùgbọ́n mo ní láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé nínú ẹgbẹ́ oníjùjú, Ọlọ́run jẹ́ kó jẹ́ mi mọ̀ bá Ọlọ́run ló, mo rò pé Ọlọ́run, ètò Ọlọ́run ni, ètò Ọlọ́run ni, torí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ èèyàn ni, a ti ṣìnà. Tó bá jẹ́ èèyàn ni, a ti bàjẹ́. Ṣùgbọ́n àwọn tí orí wọn tutù, cool headed people, wọ́n pọ̀ gidigidi gan nínú oníjùjú. Mo dẹ̀ ń fi ìdùnnú mo fi ń sọ ọ̀rọ̀ yìí. Inú mi dẹ̀ ń dùn gidigidi gan nítorí pé ó ní bá ṣe ń pera wa. Tá bá rí pé excesses wà níbì kan, kì í ṣe gbogbo ẹ̀ náà la máa tẹ́ sí afẹ́fẹ́ tá a máa ní alágbájá, a ò ṣe ohun tí ò da wá ń bí, jẹ́ ká jókòó, jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Kódà ètò Ọlọ́run pàápàá ni. Ọlọ́run gan pe àwọn áńgẹ́lì ní ọjọ́ lọ́jọ́ kìíní ọ̀nà pé ẹ jẹ́ ká ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Ǹjẹ́ o rí wípé ọ̀nà tó gbé kínní yìí gbà kò dára tó? Ah, kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Tóun náà bá ṣàlàyé, èmi náà láwá ṣá, èèyàn mi, ọ̀rọ̀ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, báyìí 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 ni. Ẹsẹ̀kẹsẹ̀ la máa sì fara wa láṣọ pé ìwà yìí eléyìí ò ní lè hù.
Báyìí báyìí ló ṣe tọ̀nà. Ọlọ́run dẹ̀ ń jẹ́ kán gbọ́. Ó dẹ̀ ń jẹ́ kí ọ̀nà wọn kó máa dára, ó ń jẹ́ kí ọ̀nà wọn kó máa là. Ìgbọ́ràn ó ṣe pàtàkì àti ìbọ̀wọ̀ fún àgbà, òun ló pọ̀ nísìn nínú ẹgbẹ́ oníjùjú, torí pé mi ì tí ì mọ ẹni náà tá a bá sọ̀rọ̀ tó ní rárá, òun ò ní gbà. Kò sí pé èmi ò gbọ́ tí ẹ, kì í ṣe pé a kì í ní èdè àìyedè láàárín ara wa o, a máa ń ní, ṣùgbọ́n Ọlọ́run máa ń fún wa ṣe nítorí pé a máa ń pera wa jókòó. Nǹkan tó òyìnbó ń pè ní dialogue, a mú as very important, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún wa. Bàbá dáadáa ni, bàbá wa dára, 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 dára ni. Tó mi ò mọ bí mo ṣe lè, wọ́n ní ìrẹ̀lẹ̀ púpọ̀. King Sunny Adé, King Sunny Adé. Wọ́n jẹ́ ẹni tó ní ìrẹ̀lẹ̀ púpọ̀. Àwọn ni patron fún Association of Juju Musicians of Nigeria, AJUM. Wọ́n jẹ́ onírẹ̀lẹ̀ èèyàn, àtọmọdé àtàgbà. Wọ́n bá máa kí ọmọ kékeré, "Ah, ẹ pẹ̀lẹ́ má o, ẹ pẹ̀lẹ́ sá o." Wọ́n fẹ́ lè máa, wọ́n máa bọ́ ṣe máa tẹ̀ kí àtọmọdé àtàgbàlagbà. Wọ́n ní respect púpọ̀. Ó dẹ̀ jẹ́ kí àwa náà fẹ́ràn wọn gidigidi gan. A ti jìjọ ṣiṣẹ́ láìmọye ìgbà. A sì ti jìjọ ṣe concert nígbà tí a ṣe Juju Music Day ní ọdún bí méje kan sẹ́yìn báyìí. In fact, èmi pẹ̀lú wọn jìjọ ń gba microphone ní ọwọ́ ara wa ni. Tí wọ́n bá kọ díẹ̀, èmi náà ní, "À, bàbá, èmi náà ní gbólóhùn tí mo fẹ́ sọ," màá tún gbà lọ́wọ́ wọn, àwọn náà tún gbà lọ́wọ́ mi. Ah, in fact, kì í ṣe kékeré. Lẹ́yìn náà, nígbà tí bàbá wa tó dolóògbé, Bàbá Sàlá, a tún ṣe concert náà. Àṣeré, a jọ share stage náà ni. Stage yẹn náà ni a lò. Kódà wọ́n ti lọ play party rí, tèmi náà lọ síbẹ̀ tí mo dẹ̀ gba microphone lọ́wọ́ wọn, tèmi náà tún kọrin láàárín gbogbo àwọn èèyàn wa níbẹ̀. Wọ́n jẹ́ onírẹ̀lẹ̀ púpọ̀. Lákọ̀ọ́kọ́ náà, wọ́n máa ń ní ajá ò kí ń rorò kó ṣọ́ ojúlé méjì. Ṣùgbọ́n nítorí pé mo nífẹ̀ẹ́ àwọn òṣèré tíátà, òun ló máa jẹ́ kí n sọ nǹkan tí mo sọ yìí. Ní inú wọn, ọ̀pọ̀lọpọ̀ wà tí mo rí, mo fẹ́ lè máa sọ pé, "Ah, ìyá mi léleyìí." A lè máa máa ríra o. A lè máa, ṣùgbọ́n tí mo fẹ́ràn wọn gidi gan, irú Mama Rainbow, ah ah, máa ń wò pé, ah, ìyá dáadáa léleyìí. Gbogbo eré tó bá dẹ̀ ń ṣe báyìí, inú mi máa máa dùn ni tí màá jókòó, tí màá máa wò wọ́n, tí màá máa ní, "Hey, ẹ tún wo obìnrin, ẹ tún gbọ́ bó ṣe ń sọ̀rọ̀." Ó jẹ́ industry tèmi fẹ́ràn gidigidi. Torí pé nígbà táwa náà tá bá ní nǹkan kan tá à ń ṣe, a máa jókòó, àwa náà á wo eré orí ìtàgé láti fi pé ká fi, kí báwo ni wọ́n ṣe ń sọ náà, ìyẹn lèèyàn máa fi dárayá, lè máa fi relax. Ah, so ìyẹn ló máa fẹ́ jẹ́ kí n sọ ìwọ̀nba díẹ̀, nítorí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ajá ò ní rorò kó ṣọ́ ojúlé méjì. Lóòótọ́ ni, àwọn eré tó ń ṣe, ó máa ń kọ́ni lọ́gbọ́n púpọ̀, púpọ̀, púpọ̀. Tó jẹ́ pé tó bá mú, tó fi ṣe ìwà hù, wà á dẹ̀ rí pé ó máa máa tọ́ ẹ sọ́nà, wà á dẹ̀ rí pé wà á máa ṣe dáadáa, wà á dẹ̀ rí pé nípa bẹ́ẹ̀ pàápàá Ọlọ́run ń gbọ́ àdúrà ẹ. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ni pé ẹni, àtẹni tó wàásù, kóun náà kó mú ìwàásù ẹ̀ yẹn kó fi ṣe ìwà hù. Ṣùgbọ́n torí tí kò bá fi ṣe ìwà hù, á dàbí ajá tó ń gbó, á dàbí signboard tó kàn dúró síbi kan tó sọ pé "This is the way to." Òun fúnra rẹ̀ ò dé bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n òun ló ń ṣe atọ́kùn fún àwọn tó ń lọ síbi ire ayọ̀ yẹn. Bí ọ̀rọ̀ náà bí ó ṣe rí nìyẹn.
Mo fẹ́ràn industry yẹn púpọ̀, ṣùgbọ́n á wù mí gidigidi gan wípé gbogbo wa, ọ̀rọ̀ tá a bá ń sọ báyìí jáde lẹ́nu, nǹkan tá a bá fi ṣeré, káwa náà máa apply ẹ̀ sínú life wa.
Ire níwájú, ire lẹ́yìn mi o. Ire ní tèmi. Ire nílé, ire lọ́dẹ̀dẹ̀ mi. Ire ní tèmi. Ire owó, ire ọmọ. Ire ní tèmi.
Wọ́n ní méjì nílẹ̀kùn nínú kó ṣí sínú àbí kó ṣí síta, ìkan ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹni tó bá jókòó sórí fence, nínú kó jábọ́ kó bọ́ sínú ẹrẹ̀fọ̀ àbí kó bọ́ síbi dáadáa, ìkan ló máa ṣẹlẹ̀ níbẹ̀. Wọ́n máa ń sọ nǹkan kan, àwọn Yorùbá, Yorùbá tẹ̀ ń wò yẹn, ó pé gidi gan ni o. Wọ́n ní èèyàn ò kí ń ṣe òwò méjì kẹran máa jẹ kan. Àwa la máa wá gbìyànjú tí kì í ṣe pé a máa fi gbogbo ara sí career wa ju àwọn ọmọ lọ. A gbọ́dọ̀ mọ bá ṣe ń balance ẹ̀. Ṣé ráwọn alágbàtọ́, ìwọ̀nba náà lè ṣe, wọn kì í mọ̀ ọ́ rò bí ẹlẹ́jọ́. Ìwọ tó ní ọmọ ẹ ló máa mọ̀ pé okay, nígbà báyìí, lásìkò báyìí, báyìí ló yẹ kí n ṣe fún ọmọ yìí. Alágbàtọ́ tó bá ti rí pé ọmọ ti jẹun, ó ń ṣeré, kò ní sí intimacy tó máa wà láàárín ìyá àtọmọ, láàárín ọmọ àti alágbàtọ́. Méjèèjì ò kì í ṣe kan náà, ó yàtọ̀ pátápátá. Ẹ má jẹ́ ká da ara kọ iṣẹ́ nìkan. A gbọ́dọ̀ rí i pé à ń fi ààyè tó dára, quality time sílẹ̀ láti tọ́jú àwọn ọmọ wọ̀nyí. Torí kí náà la ṣe ń ṣiṣẹ́ tá à ń sáré káàkiri? Ṣèbí torí ọjọ́ ọ̀la ni. Kí lọ́jọ́ ọ̀la? Àwọn ọmọ wọ̀nyí náà lọ́jọ́ ọ̀la. Àwọn ní wọ́n ní tí ìdí bá bàjẹ́, tó nídìí ló ń dà. Tọ́mọ yẹn tí ò bá yàn dáadáa, Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ tiwa yan burúkú. Ṣé àwọn pé tolúwẹ̀ náà ló máa dà? Nítorí náà a gbọ́dọ̀ rí i pé ààyè tàwọn ọmọ yẹn, ààyè iṣẹ́ kò gbọ́dọ̀ dí ààyè àwọn ọmọ, kò gbọ́dọ̀ dí wọn lọ́wọ́ rárá. A ní láti rí i pé ní gbogbo ìgbà tí àwọn ọmọ yẹn bá ní, tó bá nílò attention wa, bóyá lórí education wọn ni and even everything in totality, a gbọ́dọ̀, we must make sure that we are always there for them. If we are not always there for them, that is when they will start to seek succor, start to seek approval, start to seek endorsement from other places in life, which will be to our own detriment as parents. Ó jẹ́ nǹkan tó burú púpọ̀ o. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kán máa rí wa bá ní ìgbàkigbà, ní òrèkóòrè. Ó ṣe pàtàkì púpọ̀. Mo ṣe àwo kan kọjá, mo pè ní Olórùka. Olórùka yẹn ń sọ nípa ìyàwó ilé tó jẹ́ wípé mo sọ nínú ẹ̀ wípé kọ́lọ́mọ tọ́jú ọmọ, èyí tó papọ̀ mọ́ ọ̀rọ̀ tí à ń sọ lọ́wọ́, kọ́lọ́kọ tọ́jú ọkọ, kọ́lọ́mọ tọ́jú ọmọ. Nǹkan tá a bá fi sílẹ̀, òun lẹ́nu ewúrẹ́ ń tó. Mo ní kí oníkálukú kó di ilé ẹ̀ mú, pàápàá jùlọ àwa obìnrin. Obìnrin ló ní ilé, àwa la ní ilé, àwa la ní ilé. Wọ́n ní ọjọ́ tí nǹkan ẹ̀yẹ ni bàbá máa dé ló máa ní òun lọ. Ṣùgbọ́n ní gbogbo ọjọ́ kò ní burú fún wa lágbára Ọlọ́run. Ìyá ló lọ́mọ, ìyá ló lọ́mọ. Nǹkan tí olórùka, tó ní ìyàwó olórùka, nǹkan tí yẹn mean. Mo wá ṣe ìkan, mo ní hello olólùfẹ́. Mo fi sọ nípa wípé àtọkùnrin o, àtobìnrin, ìfẹ́ gbọ́dọ̀ wà láìṣẹ̀tàn láàárín wa. Ká má máa tan ara wa jẹ, kó má sí wípé ó sọ̀rọ̀, wọn ò bá bẹ́ẹ̀, eléyìí náà sọ̀rọ̀, wọn ò bá bẹ́ẹ̀. Àti wípé Ọlọ́run wa tá à ń sìn yín pàápàá, ìfẹ́ ni Ọlọ́run. Ṣó di méjì bẹ́ẹ̀ yẹn? Ìkẹta, Queen's Flavour, mo introduce àwọn original owambe yẹn, owambe tó jẹ́ guitar, mo introduce ẹ̀ sí láti fi hàn wípé bó ti wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ló wà nísìnyí, pé a gbàgbé ibi tí jùjú ti ń bọ̀. Ó di mélòó? Ó di mẹ́ta. Ah, ṣé mo tún rántí báyìí? Mo rántí the last one, mo rántí ẹ̀ dáadáa. Ẹ̀hẹ́n, mo tún rántí ìkan, Goodness, tó ń sọ nípa oore Ọlọ́run fún gbogbo àwa ẹ̀dá wípé, ah, Ọlọ́run ó tóbi, Ọlọ́run ó dára sí wa, káwa náà ká di Ọlọ́run mú kí oore ọ̀fẹ́ ẹ̀ kó lè túbọ̀ máa pọ̀ sí nínú ayé wa. Mo wá kọ ìkan yẹn ní èyí tí mo ṣe gbẹ̀yìn. Mo wá pè é ní Ayé Kan. Ayé Kan. Mo ní ayé kan ló wà. In fact, mo máa ń like láti kọrin yẹn. Ayé kan ló wà o, èyí tí mo wá yìí ó máa lò ó dáadáa. Ẹni tó bá ro tèmi, mo dẹ̀ máa rí ti ẹ rò. Mo fẹ́ràn ẹni kejì mi, ṣùgbọ́n mo ń ṣe jẹ́jẹ́, kán má sọ pé mò ń bẹ́ ni. Kọ́lọ́run ṣá ti fàyè yẹ mí. Kọ́lọ́run ṣá ti fàyè yẹ mí. Jẹ́ kí n rí bá ti ṣe, jẹ́ kí n rọ́nà gbégbà, kí n rí iná, kí n rí lò, kí n tún lálàáfíà. Wá fìrè gbogbo kẹ́mi, kẹ́gbẹ́ mi má ṣe ṣí ọ. Ayé kan ló wà o, èyí tí mo wá yìí ó máa lò ó dáadáa. Mo fi sọ fún gbogbo wa pé ayé yìí ò kúkú pé méjì. Ká lò ó dáadáa, ká ṣiṣẹ́ rí. Ṣùgbọ́n nínú ẹ̀ náà ká rí wípé ní àsìkò tó bá yẹ fún ìsinmi, ẹ jẹ́ ká sinmi. Àsìkò tó bá yẹ kí ìwọ náà jókòó kó relax, kó gbádùn ara ẹ, gbádùn ara ẹ. Ayé kan ni, ayé kan ni o, ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ ká lò ó dáadáa, ká dẹ̀ fi ìfẹ́ hàn sí gbogbo ará àti ọ̀rẹ́, gbogbo àwọn tó bá jẹ́ alábàápàdé.
Lóyin ládùn.
Etí ó gbọ́ rèé.
Lépo níyọ̀.
Ayé ò fẹ́ tiwa.
Lóyin ládùn.
Etí ó gbọ́ rèé.
Lépo níyọ̀ o.
Ayé ò fẹ́ tiwa. Ojúmọ́mọ́ ọ̀yẹ́là, orin titun dé. Ojúmọ́mọ́ ọ̀yẹ́là, orin titun dé. Ayọ̀túndé fi kòkò sé oyin mọ́mọ́ ni. Ó lépo ó níyọ̀, ó tún ní gbọ́ngbọ́n. Ẹ máa yiri ẹ̀, kò sẹ́ni tó mọ̀ pọ̀n bí ọlọ́mọ.
Bẹ́bẹ́ ń lọ, fàájì ń ṣàn rẹpẹtẹ.
Bẹ́bẹ́ ń lọ, fàájì ń ṣàn, òjò àríyá rọ̀ wẹ́líwẹ́lí.
Ó dáa púpọ̀. Ó dáa púpọ̀. Mo rántí nígbà táwa wà ní kékeré, mo wà ní ìlú mi nígbà yẹn, Iléṣà. Tàbá a máa ń lọ ṣọlidé ńbẹ̀, bó ṣe jẹ́ pé Ìbàdàn là ń gbé, ká tó tún wá wá sí Èkó. Tá bá ti lọ sílé bẹ́ẹ̀ yẹn, ẹ̀gbọ́n bàbá wa tó jẹ́ pé à ń bá gbé, oko wà lẹ́yìn ilé. A fẹ́ lo ilá ni, a máa lọ ká lẹ́yìn ilé ńbẹ̀. A máa lọ já ata lẹ́yìn ilé ńbẹ̀. A ní ọ̀gẹ̀dẹ̀ ní inú ọgbà lẹ́ńkùlé ilé ńbẹ̀. Ṣé ẹ rí, wọ́n ní tó ń jẹ́ bá máa ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ máa ti bùṣe. Ṣé ẹ rí tí àwọn ọ̀dọ́ wa tán bá go into agriculture, wọ́n á ní owó lọ́wọ́, kò sí doubt about that. Ó dẹ̀ tún máa jẹ́ kí wọ́n ṣe mọ̀ pé ẹ ti employ wọn, wọ́n máa ní focus, wọ́n ti ní nǹkan tó ń ṣe. Àwọn ìwà ipá yìí kò ní tún wọ́pọ̀ mọ́ láàárín wa. Ó máa jẹ́ kí society wa kó tún tòrò ju báyìí lọ. Agriculture dá gidi gan. Àwọn ìlú míì wà tó jẹ́ pé wọ́n ní nǹkan méjì tó ń ṣe ju agriculture lọ. Ó dẹ̀ ń pé wọn, ó dẹ̀ ń pé wọn, àbí ó pé wọn, ó pay wọn. Gbogbo Yorùbá àti òyìnbó wọ́n jọra wọn ni. Ó pé wọn gidigidi gan. Ohun tó jẹ́ pé gbogbo economy ìlú yẹn, orí agriculture ló wà based on. So we can do it, we can achieve it only if we focus on it and make sure that we do it rightly.
Orí mi gbà mí o, ẹlẹ́dàá mi gbà mí o, jẹ́ n jèrè.
Kí n ṣòwò kí n rere ọjà jẹ́.
Orí mi gbà mí o, ẹlẹ́dàá mi gbà mí o.
Àgbàrá ìfòkòtò kíre máa fò mí o.
Orí mi gbà mí o, ẹlẹ́dàá mi gbà mí o, jẹ́ n jèrè.
Èrè lobìnrin ń jẹ́ lábọ̀ ọjà mo wí.
Orí mi gbà mí o, ẹlẹ́dàá mi gbà mí o, jẹ́ n
Orí ní ká bọ́ ká forìṣà sílẹ̀.
Gbà mí o, orí.
Lákọ̀ọ́kọ́ ná, Ọlọ́run ló máa ń fún èèyàn ṣe o.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Lẹ́yìn náà, àwọn nǹkan tí èmi mọ̀ pé ó yẹ kí èèyàn máa ṣe rè tí mo dẹ̀ ń gbìyànjú, mi ò lè sọ pé mo perfect, but mo ń gbìyànjú láti ṣe. Mo ń rí i pé àsìkò tó bá yẹ kí n sùn, màá sùn.
Ẹ jẹ́ kó mọ̀ pé àṣírí ẹwà lẹ ń sọ báyìí.
Àṣírí ẹwà mi, alákọ̀ọ́kọ́ náà, màá sọ pé oore ọ̀fẹ́ Ọlọ́run, òun ló pọ̀ jù ń bẹ̀. Ọlọ́run máa ń fún èèyàn ṣe. Ṣé rí, kì í ṣe pé bóyá ó easy náà, ṣùgbọ́n ìwọ fúnra rẹ ló máa force ara ẹ láti ní ìfọ̀kànbalẹ̀. Àsìkò tó bá yẹ kó sùn, rí pé o sùn lásìkò náà. Lẹ́yìn náà, láti máa jẹ nǹkan tó dára, balanced diet, ó important. Má fi vegetables ká má fi ṣeré rárá. Fruits ká má fi ṣeré rárá. Omi ní mímu ní gbogbo ìgbà, òun ló máa ń fọ àwọn ìdọ̀tí ara. Ó ṣe pàtàkì. Tá bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé ara náà á máa, even when you are aging, you are aging with grace. You are aging gracefully. So we need to really take care of our health. Lẹ́yìn náà, mi ì gbọdọ̀ tàn yín jẹ, mo máa ń lọ ṣe àyẹ̀wò ara. Mo make sure pé ẹ̀ẹ̀kan lọ́dún màá lọ ṣe. Wọ́n á wo ẹ̀jẹ̀, ẹ̀hẹn, wọ́n á wo ìtọ̀, wọ́n á wo ìgbẹ́, wọ́n á ya àwòrán x-ray, wọ́n á ṣe scan, wọ́n á yẹ gbogbo inú yẹn wò kí ló wà níbẹ̀. Especially àwa obìnrin, wọ́n gbọdọ̀ ṣe àyẹ̀wò àwọn ọyàn wa láti rí wípé kò sí cancer níbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó máa ń da. Nígbà tí ìlera bá wà, wà á rí pé ẹwà yẹn gan á máa jẹ jáde. Ẹwà á máa dàbí ẹni pé olúwẹ̀ ó ń di ọ̀tún sí ni. Orin mi ó wà lórí Boom Player, ó wà lórí iMusic, yes, iMusic, Boom Player. Àwọn kan náà wà lórí YouTube, àti pé láìpẹ́ láì jìnnà, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ nítorí pé àwọn nǹkan kan tí à ń lò, system ó crash lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. We are trying to put things back in place. Ẹ tún wá rí ju ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Tẹ bá tẹ̀ wo orí YouTube, ẹ rí "Hello, hello, ta ló ń pè mí náà?" Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tá a ti ṣe àti àwọn party míì pàápàá níbi tá a ti gbé ṣe eré lóríṣiríṣi àwọn ayẹyẹ, a rí wọn. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, a tún rí. Lẹ́yìn náà, Balm of Gilead ó ń ta CD. Balm of Gilead, ṣé kò jọjọ ìpolówó báyìí? Ẹ̀hẹn, but wọ́n ta CD.
Óyá, óyá, ó ká fi jóyin Jésù lógo.
Ẹ̀yin èèyàn mi, ẹ máa wo Ẹnu Oníkàn lórí Kílárígbọ́ TV. Wọ́n máa ń sọ pé lẹ́nu oníkàn la ti ń gbọ́ pọ̀n. Ṣé Yorùbá mi yẹn ṣó yé yín? Ẹ̀hẹn, ẹ máa wo Kílárígbọ́ TV.
Bẹ́bẹ́ ń lọ, fàájì ń ṣàn gidi gan.
Bẹ́bẹ́ ń lọ, fàájì ń ṣàn, òjò àríyá rọ̀ wẹ́líwẹ́lí.
Àkómọ́lẹ̀ ní jóge, ó yá ò jẹ́ ká jọ kó.
Bẹ́bẹ́ ń lọ, fàájì ń ṣàn,